Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Iléeṣẹ́ ológun òfurufú ṣèèṣì ju àdó olóró sí abúlé kan ní Katsina, ẹnì kan kú, ènìyàn 13 fara pa. Kò dín ní ènìyàn 14 tó fara pa tí àwọn mìíràn sì pàdánù ẹ̀mí wọn bí àwọn ikọ̀ ọmọ ogun òfurufú ṣe ṣèèṣì ju àdó olóró sí ibùgbé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Katsina. Alága ìjọba ìbílẹ̀ Safana ní ìpínlẹ̀ Katsina, Alhaji Muhammadu Kabir Umar, nígbà tó bá ikọ̀ ìròyìn BBC Yorùbá sọ̀rọ̀ ní àwọn agbébọn ní àwọn ọmọ ogun náà gbèrò láti lé kúrò ní agbègbè náà tí wọ́n sì ṣèèṣì ju àdó olóró sí ilégbèé àwọn ará Kunkuma. Umar ní àwọn 14 ló fara pa nínú ìṣẹ̀lẹ̀ náà tí àwọn gbé lọ sí ilé ìwòsàn. Ó ṣàlàyé wípé àwọn mẹ́fà ní ilé ìwòsàn Dutsinma gbà láti tọ́jú tí wọ́n sì ní kí àwọn máa gbé àwọn mẹ́jọ yòókù lọ sí ilé ìwòsàn Jẹ́nẹ́rà ní ìpínlẹ̀ Katsina. Ó ní kí àwọn tóó dé ilé ìwòsàn náà ní ẹnì kan nínú àwọn mẹ́jọ náà pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn sì rí ènìyàn méje kó dé ilé ìwòsàn. Ó ṣojú-mi-kòró tí òun náà bá ikọ̀ ìròyìn BBC Yorùbá sọ̀rọ̀ ní nǹkan bíi aago 11 alẹ́ ni àwọn wà ní ìta níbi tí àwọn ti ń gba àtẹ̀gùn ni àwọn gbọ́ tí báàlúù fò ní orí òkè. Ó ní ṣàdédé ni àwọn gbọ́ròó tí nǹkan dún bọ́ọ̀mù láti òkè tó sì balẹ̀ sí ilé àwọn gbogbo. Ó ní kò dín ní ènìyàn 30 tí àdó olóró ọ̀hún ṣe àkóbá fún. Bákan náà ló ní òun mọ ènìyàn kan tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìkọlù náà. Kí ni iléeṣẹ́ ológun òfurufú sọ? Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ológun òfurufú fi léde kò mẹ́nubà wípé àwọn ọmọ ogun náà ṣe ìkọlù sí ilé ìgbé àwọn ènìyàn ní ìlú Kunkuma. Ohun tó wà nínú àtẹ̀jáde náà ni wípé àwọn ọmọ ogun òfurufú pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ni àwọn ṣekú pa àwọn agbébọn 24 ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní láàrin ìlú Zanka sí Umar Dam ní ìjọba ìbílẹ̀ Safana ni àwọn ti ṣe ìkọlù sí àwọn agbébọn náà. Àtẹ̀jáde náà fi kún un pé àwọn ará ìlú ọ̀hún fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn agbébọn náà ti pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní àwọn ṣàwárí àwọn agbébọn tó sá nínú ilé kan ní agbègbè náà, àwọn sì ju àdó olóró síbẹ̀ nígbà tí wọ́n fún àwọn ní àṣẹ láti ju àdó olóró síbẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.